Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Gbogbo ògo ló yẹ Ọlọ́run wa.
Our God deserves all the glory.
Ọlọ́run nínú àánú rẹ̀
God in His infinite mercy,
tó tún mú wa rí ìmọ́lẹ̀ alààyè.
who has caused us to see the bright morning.
Ọlọ́run tí yóò jẹ́ kí ibùsùn wa di ibojì wa.
God who has not allowed our bed to become our grave.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà yìí, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed in our prayer, let us praise the King of Kings.
Ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate Him in songs.
Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ o, ìmọ̀ rẹ̀ ga jù tèṣù lọ. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ o, ìmọ̀ rẹ̀ ga jù tèṣù lọ. Ọlọ́run kò ṣe ohun tì ní ọ́. Oṣó ayé kò lè dí ọ lọ́nà iṣẹ́ rẹ̀. Àjẹ́ ayé kò lè dí ọ lọ́nà iṣẹ́ rẹ̀. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ. Ó ga, ó ga, agbára rẹ̀ ga jù tọ̀tá lọ o. Ìmọ̀ rẹ̀ ga jù tèṣù lọ. Ayérayé. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ o. Ìmọ̀ rẹ̀ ga jù tèṣù lọ. Ọlọ́run kò ṣe ohun tì ní ọ́. Oṣó ayé kò lè dí ọ lọ́nà iṣẹ́ rẹ̀. Ajẹ́ ayé kò lè dí ọ lọ́nà iṣẹ́ rẹ̀. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga,
Ó ga, ó ga,
Ó ga o, ó tóbi.
Ó ga, ó ga,
Ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Torí náà, alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi o.
Bó bá ti sọ̀rọ̀,
Bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run mi. Alágbára.
Alágbára lọ́lọ́run mi.
Alágbára gíga.
Alágbára Jésù mi o. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí. Alágbára lọ́lọ́run mi.
Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sáyà. Ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Lọ́pẹ́ yẹ.
O ṣé o, Mẹ́sáyà.
Torí náà wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́ mo fi f'Olúwa.
F'Olúwa.
Mo dúpẹ́ mo fi f'Olúwa.
Wọn ò torí mi rajà
lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fi f'Olúwa.
Ẹ bá mi gbé Jésù ga
Ọba ńlá ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù yìí ga.
Ọba tó ga.
Òun ló lé kú wọgbó.
Ọba tó ga.
Ọba tó lé àrùn wọlẹ̀.
Ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù ga.
Ọba ńlá ọba tó ga.
Ẹ bá mi gbé bàbá mi ga.
Ọba tó ga.
Ó ṣé, ó ṣé o.
Ọba tó ga.
Ó ṣé, ó ṣé o.
Ọba tó ga.
Fọwọ́ rẹ̀ gbé Jésù ga. Fọwọ́ rẹ̀ gbé Jésù yìí ga. Fọwọ́ rẹ̀ gbé Jésù ga.
Ọba ńlá ọba tó ga.
Fọwọ́ rẹ̀ gbé bàbá mi ga.
Ọba tó ga.
Ọba tó lé kú wọgbó.
Ọba tó ga.
Ọba tó lé àrùn wọlẹ̀.
Ọba tó ga.
Ó ṣé, ó ṣé o.
Ọba tó ga.
Ó ṣé, ó ṣé o.
Ọba tó ga.
Ó ṣé, ó ṣé o.
Ọba ńlá ọba tó ga.
Ó ṣé, ó ṣé o.
Èdùmàrè ọba tó ga.
Ọpẹ́ Wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Lónìí, à ń gbàdúrà látinú ìwé Deuteronomy.
Today we are praying from the book of Deuteronomy,
orí 33, ẹsẹ̀ 29.
chapter 33 and verse 29.
Deuteronomy 33:29.
Ìwé Deuteronomy orí 33 ẹsẹ̀ 29.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Àlàáfíà ni fún ìwọ Ísírẹ́lì.
Happy art thou, O Israel.
Ta ló dàbí rẹ?
Who is like unto thee,
Ìwọ ènìyàn tí a ti ọwọ́ Olúwa gbàlà.
O people saved of the Lord,
Asà ìrànlọ́wọ́ rẹ.
the shield of thy help,
Àti ẹni tí í ṣe idà ọlá ńlá rẹ.
And who is the sword of thy excellency,
Àwọn ọ̀tá rẹ yóò sì tẹríba fún ọ.
And thy enemies shall subject unto thee,
Àwọn ọ̀tá rẹ yóò sì tẹríba fún ọ.
And thy enemies shall subject themselves unto you,
Ìwọ ó sì máa tẹ ibi gíga wọn mọ́lẹ̀.
And thou shalt tread upon their high places.
Àkọlé àdúrà wa lóòrọ̀ yìí ni mo pè ní:
The topic of our prayer is what I've titled this morning.
Àwọn ọ̀tá rẹ yóò sì tẹríba fún ọ.
Your enemies are subject to you.
Mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord, from this prayer onward, from this moment onward, from this hour onward, you can say a big amen.
Láti inú àdúrà yìí lọ. Láti àkókò yìí lọ. Láti wákàtí yìí lọ. Bó bá rí àmín ńlá ṣe, àwọn ọ̀tá rẹ yóò máa tẹríba fún ọ.
Your enemies are subject to you.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní àlàáfíà ni fún ìwọ Ísírẹ́lì.
The word of God says, He said, "Happy art thou, O Israel."
Mo sọ bó ti ń rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ yìí.
As you embark on your journey this week, both you and your family,
Àtiwọ àtìdílé rẹ. Àlàáfíà ni fún ọ.
you shall be at peace.
Irú àmín wo ló ṣe yẹn? Àlàáfíà ni fún ọ.
You shall be at peace.
Ó ní ta ló dàbí rẹ, ìwọ ènìyàn tí a ti ọwọ́ Olúwa gbàlà?
Who is like unto thee, O people saved by the Lord?
Asà ìrànlọ́wọ́ rẹ̀.
The shield of thy help,
Àti ẹni tí í ṣe idà ọlá ńlá rẹ̀.
and who is the sword of thy excellence?
Àwọn ọ̀tá rẹ yóò tẹríba fún ọ.
Thy enemies are subject to you.
Ó pẹ́ tí ọ̀tá ti ń borí ayé rẹ lójú àlá.
The enemy has been overcoming you in the dream.
Ó pẹ́ tí ọ̀tá ti ń gbógun dìde tí wọ́n sì ń borí.
The enemy has been setting up battle and been prevailing.
Ṣùgbọ́n lónìí, a fẹ́ dojú ìjà kọ wọ́n.
But today we want to contend with them.
Mo fẹ́ kó o fi hàn ọ̀tá pé ìwọ ni ẹni tí a ti ọwọ́ Olúwa gbàlà.
I want you to show the enemy that you are one of those that has been saved by the Lord.
Gbogbo ogun tí wọ́n ń gbé dìde sí ọ̀pá oúnjẹ rẹ.
Every battle that has been risen against your staff of bread,
Ogun tí wọ́n ń gbé dìde sí ọ lójú ayé, lójú àlá.
every battle risen against you in the physical and in the dream realm, today,
Lónìí, Ọlọ́run yóò bí ogun yẹn gan, Ọlọ́run yóò bí ponu ayé rẹ.
the Lord God shall chase such battle out of your life.
Yóò sì mú ọ̀tá rẹ wá sí ìtẹríba níwájú rẹ.
And he will bring your enemies to submission.
Gbọ́, ọ̀tá wo ló ń fọ́nu?
Who is that enemy boasting?
Ta ló ń sọ pé òun á bà tiẹ̀ jẹ́?
Who is that enemy that has vowed to destroy your life?
Ta ló ń lérí sí ọ?
Who is boasting at you?
Alágbára wo ló ń fi ogun yọ ayé rẹ lẹ́nu nígbà gbogbo?
Who is that powerful one tormenting your life always?
Ta ni ọ̀tá tó dìde ogun sí ìgbéyàwó rẹ?
Who is that enemy risen in battle against your marriage?
Tó lóòní láyọ̀ nínú ìgbéyàwó yẹn?
That says you will not experience joy in that marriage.
Ọ̀gá wo ló sọra rẹ̀ di ọ̀tá rẹ níbi iṣẹ́ rẹ?
Who is that boss that has set himself as an enemy in your place of work?
Lẹ́yìn àdúrà tòní, Olúwa yóò mú ọ wá sí ìtẹríba níwájú rẹ.
After today's prayer, the Lord shall bring them to submission before you.
Ogun àìsàn wo ló dìde sí ọ?
Which sickness is risen against you?
Láti àkókò yìí lọ, ogun àìsàn náà á wá sí ìtẹríba níwájú rẹ.
From this moment onward, the battle shall be subjected.
Ó ní àwọn ọ̀tá rẹ yóò sì tẹríba fún ọ.
It says, "And your enemies shall submit themselves to you,
Ìwọ ó sì máa tẹ ibi gíga wọn mọ́lẹ̀.
and thou shalt tread upon their high places."
Ibi gíga òun náà ni àwọn agbára tí ọ̀tá gbójúlé.
The high places is these powers the enemies are boastful of.
Òun náà ni ohun tí wọ́n fi ń ṣe agbára.
It is what they make use of as their power.
Nínú àdúrà yìí lónìí, agbára tí ọ̀tá rẹ gbójúlé,
In this prayer today, that power your enemy is depending on, that makes it to wage war against you, that power today shall be consumed by fire.
tó fi ń fogun jà ọ́, agbára yẹn lónìí, ó máa laná sọnù. Àwọn ọ̀tá rẹ yóò tẹríba fún ọ.
Your enemies are submit to you.
Nílé bàbá, àwọn ọ̀tá rẹ yóò tẹríba fún ọ.
In your father's house, your enemies shall subject to you.
Nílé ìyá, àwọn ọ̀tá rẹ yóò tẹríba fún ọ.
In your mother's house, your enemies shall submit themselves to you.
Níbi iṣẹ́ rẹ, àwọn ọ̀tá rẹ yóò tẹríba fún ọ.
At your place of work, your enemies shall submit themselves to him.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn o.
We want to pray.
Mo dẹ̀ fẹ́ kó o fi ìtara láti kọrin tá a fẹ́ kọ yìí.
And I would like you to zealously sing this song we are about to sing.
Mo fẹ́ kó o kọrin yẹn dáadáa.
I want you to sing it very well.
Ọ̀tá mi o, ọ̀tá mi, tẹ́tí o gbọ́. Mẹ́ni kú o, mẹ́ni rùn o, ìṣe mi aṣojú rẹ̀ ọ̀tá mi, ọ̀tá mi, ọ̀tá mi o, ọ̀tá mi, tẹ́tí o gbọ́. Mẹ́ni kú o, mẹ́ni rùn o, ìṣe mi Ó yá, ọ̀tá mi o, ọ̀tá mi tẹ́ tí o gbọ́. Wé mi kú o,
Wé mi kú o, wé mi rùn o, ṣe mi aṣojú rẹ̀ ọ̀tá mi.
Torí náà, ọ̀tá tó ń ṣe mí, ó jẹ́ lọ gbẹ́jẹ́. Ọ̀tá tó ń ṣe mí, ó jẹ́ lọ sinmi. Jésù á gbèjà mi láì sátakò. Ọ̀tá tó ń ṣe mí, ó jẹ́ lọ gbẹ́jẹ́. Ọ̀tá tó ń ṣe mí, ó jẹ́ lọ sinmi. Jésù á gbèjà mi láì sátakò. Ọ̀tá tó ń ṣe mí, ó jẹ́ lọ gbẹ́jẹ́. Ọ̀tá tó ń ṣe mí, ó jẹ́ lọ sinmi. Jésù á gbèjà mi láì sátakò. Sọ tiẹ̀.
Ọ̀tá tó ṣe mí, ó jẹ́ lọ gbẹ́jẹ́. Ọ̀tá tó ṣe mí, ó jẹ́ lọ sinmi. Jésù á gbèjà mi láì sátakò.
Òtìyà Jésù á gbèjà mi láì sátakò.
Jésù á gbèjà mi láì sátakò.
Mo ní Jésù á gbèjà mi láì sátakò.
Jésù á gbèjà mi láì sátakò.
Mo ní Jésù á gbèjà mi láì sátakò.
Jésù á gbèjà mi láì sátakò.
Amen.
Amen.
Àdúrà pàtàkì là ń gbà lónìí.
We are praying a special prayer today.
Àwọn ọ̀tá rẹ̀ yóò tẹríba fún ọ.
Your enemies shall bow unto you.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé wọ́n Ọlọ́run yóò lo àdúrà yìí láti mú ọ̀tá mi wá sí ìtẹríba níwájú mi.
because you, God, will make use of this prayer to bring my enemies to submission before me.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ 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 Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Oh Lord, I thank you because you will use this prayer to bring the enemy to submission before me.
Pé ó lo àdúrà yìí láti mú ọ̀tá wá ìtẹríba níwájú mi. Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Gba ìyìn mi.
Accept my praise.
Gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we are praying.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní Ọlọ́run àánú o.
Say, Oh God of mercy, stretch forth your hand of mercy in this prayer program into my life.
Ẹ nawọ́ àánú yín sí mi nínú ètò àdúrà yìí. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kẹ́ ẹ gbọ́ tèmi.
The sin that will hinder you from hearing me, cleanse it by your mercy.
Ẹ fàánú pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Oh God of mercy, stretch forth your hand of mercy in this prayer program.
Ọlọ́run àánú o. Ẹ nawọ́ àánú sí mi. Nínú ètò àdúrà yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè tako àdúrà mi.
Every of my sins that can hinder my prayer.
Á Olúwa parẹ́.
Oh Lord, cleanse them.
Olúwa parẹ́.
Lord, cleanse them.
Olúwa parẹ́.
Lord, cleanse them.
Olúwa parẹ́.
Oh Lord, cleanse them.
Olúwa parẹ́.
Oh Lord, cleanse them.
Olúwa parẹ́.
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 Cleanse them, Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we pray.
Ọ̀tá kì í dédé wọlé.
The enemy does not suddenly just come in.
Ogun kì í dédé jani.
Battle does not just suddenly start.
Àwọn àgbà Yorùbá wọ́n ní bí ògiri ò bá lanu,
The Yoruba says if the wall does not open its mouth, the lizard cannot penetrate.
aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé kógun tó jà ọ́, bóyá ìwọ náà ti ṣílẹ̀kùn fún ọ̀tá.
It means before battle befell you, you must have opened the door to the enemy.
Nípa ẹ̀ṣẹ̀ kan tàbí àìkíyèsára.
Through your sin or through ignorance.
Nígbà tó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, jẹ́ ká lọ tilẹ̀kùn náà.
So far you have asked for the forgiveness of sin. Let us close the door.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá láti fogun jà mí, Olúwa, tilẹ̀kùn náà pa.
the door that I opened to the enemy to wage war against my life. Lord, close it.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá láti fogun jà mí, Olúwa tì pa.
the door that I opened to the enemy to wage war against me. Lord, close it.
Olúwa tì pa.
Oh Lord, close it.
Olúwa tì pa.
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 Lord, close it.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we pray.
A ti wọnú àdúrà tó gbóná lọ nìyẹn.
We are entering into the hot prayers now.
Ohun tí mo fẹ́ ká kọ́kọ́ dojúkọ ní ọ̀tá tó ń fi ogun lé ọ lójú àlá.
The first thing I want us to challenge is the enemy that pursues you in the dream.
Àdúrà ìgbà mẹ́ta ló gbà á.
We are going to pray this particular prayer three times.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta tó.
Call the name of Jesus Christ three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ọ̀tá tó ń fogun lé mi kiri lójú àlá.
the enemy Pursue me with battle in the dream.
Olúwa fìbínú kọlù.
Oh Lord, strike him with your anger. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọ̀tá tó ń fogun lé mi kiri lójú àlá.
The enemy pursue me with battle in the dream.
Olúwa fìbínú rẹ̀
Oh Lord, strike him by your anger. Strike him with your anger.
Fìbínú rẹ̀ kọlù. Fìbínú rẹ̀ kọlù.
Strike him by your anger.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we pray.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
À ń lọ ní ìgbà kejì.
We are going the second time.
Ọ̀tá tó ń fogun lé mi kiri lójú àlá mi.
The battle pursue me in my dream.
Ọ̀tá tó ń fogun lé mi kiri lójú àlá mi.
The battle pursue me in my dream.
Olúwa fìbínú kọlù.
Oh Lord, strike him by your anger.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọ̀tá tó ń fogun lé mi kiri lójú àlá mi.
The enemy pursue me in my dream.
Kètèrí mo sàndàlíà. Wàkárí àrò sàndàlí mo sàndàlíà. Olúwa fìbínú kọlù.
Lord, strike him by your anger. Strike him. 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 Strike him.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we pray.
A lọ ní ìgbà kẹta.
We are going the third time.
Orúkọ Jésù ẹyọ kan ló pè.
You call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọ̀tá tó ń fogun lé mi kiri lójú àlá mi.
Enemy pursue me in my dreams.
Ìbínú Olúwa kọlù.
Anger of the Lord strike him.
Tó bá dé ìkóríta yẹn, wàá máa pariwo kọlù.
When you get to that level, you say strike him.
Kọlù. Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Ọ̀tá tó ń fogun lé mi kiri lójú àlá mi.
Enemy pursue me in my dream.
Olúwa fìbínú kọlù.
Lord, strike him by your anger. Strike him.
Fìbínú kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù. Kọlù.
Strike him.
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 Kọlù. Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike.
Kọlù.
Strike.
Kọlù.
Strike.
Kọlù.
Strike.
Kọlù.
Strike.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Kọlù.
Strike him.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Our prayers. In Jesus' name we pray.
Mo sọ bí ikọ̀ àtìríjú Olódùmarè.
I decree as the servant and oracle of the Lord.
Bó bá ti rí àmì mẹ́ta ṣe.
If you can say three amen,
Ọ̀tá tó ń fogun lé ọ káàkiri lójú àlá.
that enemy pursue you with battle in the dream.
Ìbínú Olúwa kọlù.
Let the anger of the Lord strike him. Amen. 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 In Jesus' name.
Ọ̀tá kan wà tó gbọ́dọ̀ tẹríba kọ́nà rẹ tó là.
There is an enemy that needs to submit before you experience a breakthrough.
Òun náà ni ọ̀tá olùgbẹ̀san.
It is the enemy called the avenger.
Ó lè má jẹ́wọ́ ló ṣẹ̀ kó jáwọn òbí rẹ ni.
You might not be the offender, it could be your parents.
Wọ́n á sì máa lépa rẹ láti gbẹ̀san òbí lára rẹ.
And they'll be pursuing you to avenge your parents over your life.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ìwọ ọ̀tá olùgbẹ̀san
You enemy called the avenger
tó ń lépa ayé mi.
that is pursuing my life.
Olúwa fìbínú kọlù.
Lord, strike him with your anger.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ọ̀tá olùgbẹ̀san tó ń lépa ayé mi.
You enemy called the avenger that is pursuing my life.
Olúwa fìbínú kọlù.
Lord, strike him by your anger. Strike him.
Fìbínú kọlù.
Strike him.
Fìbínú kọlù.
Strike him by your anger.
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 Fìbínú kọlù.
Strike him.
Fìbínú kọlù.
Strike him by your anger. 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 Strike him by your anger.
Gbọ́ Jésù Olúwa wa.
Strike him by your anger. In Jesus' name we pray.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Agbára tí ọ̀tá mi gbójúlé.
The power my enemy is depending on that makes him to scatter my path.
Tó fi ń da ọ̀nà mi rú. Tó fi ń yọ ayé mi lẹ́nu.
That is making him to torment my life.
Ó yẹ lánà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
In the name of In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára.
Power.
Tí ọ̀tá mi gbójúlé.
Enemy is depending That makes him to afflict my life.
Tó fi ń yọ ayé mi lẹ́nu. Tó fi ń da ọ̀nà mi rú.
That makes him to scatter my path.
Ó yá lánà sọnù.
Catch fire.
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 Lánà.
Catch fire.
Lánà.
Catch fire.
Lánà. Lánà.
Catch fire. Catch fire. Catch fire.
Lánà.
Catch fire.
Lánà. Lánà.
Catch fire.
Lánà. Lánà.
Catch fire.
Lánà. Lánà.
Catch Catch fire.
Lánà.
Catch fire. Catch fire. Catch.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó gbàdúrà tí mo fẹ́ pè ní ìgbà mẹ́ta.
I'd like you to pray this prayer I'm about to call three times.
Ó yẹ kó dé ìkóríta kan gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
You should get to a junction as a child of God
Tó o máa di kò ṣeé mú fún ọ̀tá.
and you become uncapturable for the enemies.
Tó o máa di kò ṣeé pa fún ọ̀tá.
You become unkillable for the enemies.
Tó o máa di kò ṣeé jẹ níyà fún ọ̀tá.
You become unpunishable to the enemies.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Agbára kò ṣeé mú.
Power that cannot be captured.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára kò ṣeé mú.
Power that cannot be captured.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Olúwa gbé wọ̀ mí.
Oh Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Oh Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release.
Olúwa gbé wọ̀ mí. Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
À ń lọ ní ìgbà kejì orúkọ Jésù lẹ́ẹ̀kan.
We are praying the second time in the name of Jesus Christ once.
Bàbá mi o.
My Father.
Agbára kò ṣeé mú.
Power that cannot be captured.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Àtèmi àti ìdílé mi.
Both I and my family.
Àtèmi àti àwọn ọmọ mi àti aya mi.
Both I and my children and my spouse.
Olúwa gbé wọ̀ wá.
Lord, release upon us.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára kò ṣeé mú.
Power that cannot be captured.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Àti èmi àti ìdílé mi.
Both I and my family, Lord, release upon us.
Olúwa gbé wọ̀ wá. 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 Gbé wọ̀ wá.
Release upon us.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A tó gbà ní ìgbà kan tó kù kọrin.
Before we pray the last time, sing this song.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Àgbàdo inú ìgò dàwó mọ́jú fàdìyẹ. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ó yá sọ tiẹ̀.
Èmi ní kò ṣe é mú o bàbá. Èmi ní kò ṣe é mú o bàbá. Àgbàdo inú ìgò dàwó mọ́jú fàdìyẹ. Èmi ní kò ṣe é mú o bàbá.
Ee, ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Àgbàdo inú ìgò dàwó mọ́jú fàdìyẹ. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ó yá kọrin.
Èmi ní kò ṣe é mú o bàbá. Èmi ní kò ṣe é mú o bàbá.
Ayérayé.
Èmi ní kò ṣe é mú o bàbá. Èmi ní kò ṣe é mú o bàbá.
Nítorí pé
àgbàdo inú ìgò dàwó mọ́jú fàdìyẹ. Èmi ní kò ṣe é mú o
Ó yá ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Èmi ní kò ṣe é mú o
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Èmi ní kò ṣe é mú o
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Kò ṣe é mú o
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Kò ṣe é mú o bàbá.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Èmi ní kò ṣe é mú o bàbá.
Agbára kò ṣe é mú.
Power that cannot be captured.
Agbára kò ṣe é pa.
Power that cannot be killed.
Agbára kò ṣe é jẹ níyà.
Power that cannot be punished.
Ó yá wọnú mi lọ.
Come upon my life.
Ìbá dé ìkórìtà wọn máa pariwo.
At the junction we say, enter, enter me.
Wọnú mi, wọnú mi, wọnú mi. Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára kò ṣe é mú.
Power that cannot be captured. Power that cannot be killed. Power that cannot be punished. Oh, enter, enter me, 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 enter, enter me, enter me, enter me, enter my life, enter my life, enter me, enter me, enter, enter my life, enter my life, enter my life, enter my life. Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Pẹ̀lú àmín rẹ méje tó sán bí àrá.
With your seven thunderous amen,
Mo rán jáde sínú ayé rẹ.
I release into your life and into the lives of your children the power that cannot be captured, the power that cannot be killed, the power that cannot be punished.
Àti sínú ayé àwọn ọmọ rẹ. Agbára kò ṣeé mú. Agbára kò ṣeé pa. Agbára kò ṣeé jẹ níyà. Ó yẹ gba agbára náà.
Receive the power. Amen. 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 In Jesus'
Wá pe Jésù ní ìgbà mẹ́ta.
You call on Jesus three times.
Wà ní ọ̀tá tó ń fọ́nu.
Say that enemy that is bragging, that wants to destroy my life.
Tó lóun ó bà tèmi jẹ́. Olúwa mú wá sí ìtẹríba níwájú mi.
Lord, bring such enemy to submission before me.
Oya, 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 gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, the enemy that is bragging to destroy my life, Lord, bring it to submission before me.
Mú wá sí ìtẹríba.
Bring such enemy to submission before me. Bring such enemy to submission.
Ọ̀tá tó ń fọ́nu.
That enemy that is of destroying my life.
Tó lóun ó bà tèmi jẹ́. Olúwa mú wá sí ìtẹríba.
Lord, bring such enemy to submission. Bring it to submission.
Mú wá sí ìtẹríba.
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 Bring it to submission.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sọ pé ọ̀tá wo ló ń fogun ja ayé mi?
Which enemy is waging war against my life?
Tó ń fogun ja iṣẹ́ mi?
That is waging war against my business.
Tó ń fogun ja ìgbéyàwó mi?
That is waging war against my marriage.
Olúwa mú wọn wá sí ìtẹríba níwájú mi.
Lord, bring them to submission before me.
Ẹ gbàdúrà.
In the name
Orúkọ Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o. Ọ̀tá wo?
Which enemy Is waging war against my life?
ló ń fogun ja ayé mi? Ló ń fogun ja iṣẹ́ mi?
Is waging war against my business.
Ló ń fogun ja àwọn ọmọ mi?
Is waging war against my Is waging war against my marriage.
Ló ń fogun ja ìgbéyàwó mi? Olúwa mú wá sí ìtẹríba.
Lord, bring them to submission.
Níwájú mi.
Before me.
Mú wá sí ìtẹríba.
Bring them to submission.
Níwájú mi.
Before me.
Mú wá sí ìtẹríba.
Bring them to submission. Before me.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sáré kọrin. Agbára tọ́ta ń lò tọ́ta lò lé mi lórí. Agbára tọ́ta ń lò sọ wọ́n dòkú o bàbá.
Agbára tọ́ta lò tọ́ta lò lé mi lórí. Agbára tọ́ta lò sọ wọ́n dòkú o bàbá.
Agbára tọ́ta ń lò tọ́ta lò lé mi lórí. Agbára tọ́ta lò sọ wọ́n dòkú o bàbá.
Agbára tọ́ta lò tọ́ta lò lé mi lórí. Agbára tọ́ta lò sọ wọ́n dòkú o bàbá.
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 Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Agbára tí ọ̀tá fi ń rán ogun sínú ayé mi.
The power the enemy uses in transferring battle into my life.
Agbára ewé.
That power of Abba.
Agbára egbò.
Power of trees.
Agbára onítìrà ni.
Powers of Islamic areas.
Agbára tàbátì àdáni.
Powers of Tabatiada.
Agbára kágbára.
Whatsoever power.
Agbára kándù ni.
Powers of candles.
Wọ́n fi rán ogun sínú ayé mi.
Of which they use in transferring battle to my life.
Ó yá lànà sọnù.
Catch fire.
Ariwo àdúrà.
In the name In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Agbára.
The power.
Tí ọ̀tá fi rán ogun sínú ayé mi.
The enemy is sending battle to my life.
Olúwa.
Oh Lord.
Ó yá kó lànà sọnù.
Let it catch fire.
Kó lànà sọnù.
Let it catch fire.
Kó lànà sọnù.
Catch fire.
Kó lànà.
Catch fire.
Lànà.
Catch fire.
Lànà. Lànà.
Fire.
Lànà.
Catch fire. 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 Hear our prayers.
Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà yìí màá rọ̀ ẹ́ kó fi ṣe ìṣọ́ òru ọjọ́ 3.
I'll beseech you to use this prayer for 3 nights.
Máa ṣe àmín bí mo ti ń gbàdúrà fún.
Say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé àlàáfíà ni fún ìwọ Ísírẹ́lì.
It is written in your word that happy art thou, O Israel.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí.
As you go this week,
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ lọ.
the peace of the Lord shall go with you.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá àwọn ọmọ rẹ lọ.
The peace of the Lord shall go with your children.
Ọ̀rọ̀ Olúwa tẹ̀síwájú, ó ní ta ló dàbí rẹ ìwọ ènìyàn tí a ti ọwọ́ Olúwa gbàlà?
The word of God says, who is like unto thee who is saved by the hand of the Lord?
Bó o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí.
As you go in this week, before every trap,
Lọ́wọ́ gbogbo ìdẹkùn gbogbo. Lọ́wọ́ gbogbo páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún ọ.
before every trap,
Ọwọ́ Olúwa yóò gbà ọ́ là.
the hand of the Lord shall save you.
Ṣàmín dáadáa, ọwọ́ Olúwa yóò gbà ọ́ là.
The hand of the Lord shall save you.
Ọ̀rọ̀ rẹ̀ wípé asà ìrànlọ́wọ́ rẹ̀
His word says, the shield of his help
àti ẹni tí í ṣe idà ọlá ńlá rẹ̀.
and the sword of his excellence.
Àwọn ọ̀tá rẹ̀ yóò sì tẹríba fún ọ.
Your enemies shall submit themselves to you.
Bí o ti ń lọ ní ìrìn àjò rẹ nínú ọ̀sẹ̀, nínú ọdún yìí, ọ̀tá rẹ yóò tẹríba fún ọ.
As you embark on your journey in this week and this year, your enemies shall submit themselves to you.
Gbogbo ọ̀tá tó ń fọ́nu,
Every enemy's bragging that says you will see, I will destroy your life.
Tán ní wàá dẹ̀ rí. Mo máa bà tiẹ̀ jẹ́. Mo máa bá ẹ kanlẹ̀.
I will see the end of you.
Wọ́n sọ ní gbangba ni o.
They said it openly, be it secretly.
Wọ́n sọ ní kọ̀kọ̀ ni o. Ìbínú Olúwa kó kọlù wọ́n bẹ́ẹ̀.
Let the anger of the Lord strike them now.
Ìbínú Olúwa kó kọlù wọ́n bẹ́ẹ̀.
The anger of the Lord strike them.
Agbára tí ọ̀tá ń lò lé ọ lórí.
The power the enemy is using over your life, over your children.
Tó ń lò lé ọmọ rẹ lórí. Lónìí, irú agbára bẹ́ẹ̀, ó yá kó laná sọnù.
Today, such power, let it be consumed by fire.
Tó bá rí àmín méje ṣe, agbára kò ṣeé mú.
You can say seven amen. Power that cannot be captured.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Mo ti rìnrìn àjò ọdún yìí lọ.
As you embark on this journey, let the power enter.
Agbára náà kó wọnú ayé rẹ lọ.
Amen. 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 In Jesus' name.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, jẹ́ ká fi àdúrà yìí ṣọwọ́. Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè wá sórí nọ́mbà yìí.
For prayer assistance, you can call us on the 080 238 126 85.
Tàbí 080 238 126 85. Ẹ pè wá sórí nọ́mbà yẹn.
Call us on that number.
Bó bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa lórí Facebook lójoojúmọ́,
If you want to join us on daily Facebook prayers,
lọ fi orúkọ rẹ ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Send a request to Yoruba Prayer Team.
A ó gbà ọ́ wọnú ẹgbẹ́ náà.
You'll be accepted into the group.
Bákan náà, ogunlọ́gọ̀ àdúrà wa ó ti lé ní over 300 prayers.
So many of our prayers tó ń lọ bí 300.
Over 300 tó lè máa fi ṣe ìṣọ́ òru, tó lè máa fi gbà àwẹ̀.
Bí 300 that you can hold vigil You can fast with those prayers.
Tí kì í ṣe pé wòlíì kan á ní kó lọ méwé wá, lọ mégbò wá.
Not that a prophet will ask you to go and bring our Not that you will be duped.
Tí kì í ṣe pé ẹnìkan á gbá ọ lójú. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ń fi àdúrà yìí gbàdúrà.
So many people are praying with those prayers.
Ìwọ náà lọ sórí YouTube, kó lọ tẹ Wákàtí Ìtúsílẹ̀ sórí rẹ̀,
You too go to the YouTube and type Wakati Itusile
tàbí kó o tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
or you type Pastor Tunde Bamigboye.
Á gbé àdúrà yẹn jáde.
It will bring out the prayer.
Ó dá mi lójú pé láti òní lọ, nínú ayé rẹ, níbi iṣẹ́ rẹ, lórí àwọn ọmọ rẹ, ọ̀tá ò tún ríṣẹ́ ṣe mọ́.
I am so rest assured that as from today, in your life, in your place of work, upon your children's life, the enemies will be idle.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ó yá, pariwo fáyà yáyà.
Shout fire.